Wọlé.
Ẹ ṣe Yorùbá.
Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Ìgbòho Òòṣà.
Iṣẹ́ ń tẹ̀síwájú.
Gbogbo akọni ilẹ̀ Yorùbá.
Iṣẹ́ wọn tẹ̀síwájú.
Ẹ ṣe. Ìdí tá a fi sọ pé gbogbo akọni ilẹ̀ Yorùbá òun nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n máa ń sábà sọ̀rọ̀ wípé ṣé Ìgbòho Òòṣà nìkan ṣo ni ó ń rin ìrìn ìtẹ̀síwájú ilẹ̀ Odùduwà àbí ìtẹ̀síwájú mission tí àwọn aṣáájú wa tí wọ́n ti ṣe. Kó tó di wípé a ṣe ohunkóhun lónìí, mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé Yorùbá Nation kì í ṣe ẹgbẹ́ àwọn ọmọ ọ̀ta. Àwọn ò bú ẹnikẹ́ni o, àwọn ò dẹ̀ pé ẹnikẹ́ni lọ́mọ ọ̀ta, àwọn ò rí ẹnìkan pè ní cult. Ẹni tó bá jẹ́, àwa kì í ṣe cult ń bí, so ẹni tó bá jẹ́ cult ló ń dá cult mọ̀. Àwa kì í ṣe cult. So ohun táwa wà fún ni pé kí àlàáfíà kó jọba ní ilẹ̀ Odùduwà, kí àwọn olówó wa kí wọ́n lè sùn nínú ilé, kí wọ́n fi ojú wọn méjèèjì sùn, kí àwọn ìyá wa tó ń lọ sóko ata, oko ẹ̀gẹ́, oko gàrí, oko àwọn bàbá tó ń lọ oko obì, oko kòkó, kó lè lọ láyọ̀, kó bọ̀ láyọ̀. Ohun tí àwa dá dúró fún nìyẹn. Yàtọ̀ sí yẹn, gbogbo ọmọ Yorùbá làwa dúró fún ní zone tẹ́ ń wò yìí o. Gbogbo ọmọ Yorùbá ni àwa dúró fún. Àgbẹ̀ ọlọ́dẹ parapọ̀ la pè Grassroots Hunters and Farmers Welfare Initiative International Organization. A wà ní Nàìjíríà, a wà lókè òkun, gbogbo ibi tí ọmọ Yorùbá wà pátápátá, gbogbo ibẹ̀ ni a ní ojúdé. Now, ohun tí mo wá ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí òun ni wípé kó tó di pé a sọ mission wa tí a torí ẹ̀ ṣèpàdé kékeré tá a ṣe, ìpàdé alábẹ́sẹ́kẹ́lé tí a ṣe lénìí, màá fẹ́ kí a kọ́kọ́ kọ national anthem wa. Lẹ́yìn yìí, màá sọ ọ̀rọ̀ méjì sí mẹ́ta kan, àádẹ́gbóhun chairman wa àti ẹnìkan sí méjì nínú ìyàrá yìí, kẹ́ lè mọ̀ wípé a fàṣọ bojú, a sá sẹ́yìn igi ọ̀pẹ àbí igi àgbọn àbí ká kọ̀yìn sí kámẹ́rà, torí pé iṣẹ́ ọwọ́ wa ó dá wa lójú. A ò dẹ̀ sọ ohun tó jẹ́ wípé ó gbógun ti ìjọba tàbí àwọn olóṣèlú. Ṣùgbọ́n ohun tá à ń sọ ni wípé ẹnikẹ́ni tí ò bá ní jẹ́ ká nísinmi tàbí tó bá máa da ilẹ̀ wa láàmú, a ní lè gbà wọ́n láàyè. Ẹ ká kọ́kọ́ kọ national anthem orílẹ̀-èdè wa.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́,
ká gbéga fàyè rí ìgbàgbọ́.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́,
ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa.
níkẹ́jẹ́
Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Ìwọ ni.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá Nation.
No going back.
Ìgbòho Òòṣà.
Iṣẹ́ ń tẹ̀síwájú.
Gbogbo akọni ilẹ̀ Yorùbá.
Lóògùn ọ̀fẹ́ o.
Iṣẹ́ ń tẹ̀síwájú.
Ẹ ṣe. Ohun tí a torí ẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ́sàn-án yìí òun ni wípé a fẹ́ announce fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹ rí wípé àwa yàtọ̀ sí àwọn kan tí wọ́n jáde tí wọn ò ní continuity. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ yìí pẹ̀lú continuity, òun ni gbogbo àwa tá a wà nínú yàrá yìí níbí ni à ń kí pé wọ́n kú ìfi ọmọ ènìyàn ṣe. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè lọ́wọ́ wa wípé ibo ni Pásítọ̀ Bánkọ́lé wà. Àwọn kan tiẹ̀ ń sọ wípé bóyá wọ́n ń dúró di ìgbà ìdìbò ni kó tó di pé wọ́n jáde. Ṣùgbọ́n Pásítọ̀ Bánkọ́lé ti fẹnu ara wọn sọ́rí wípé àwọn ò ní jẹ́ kí primary gan kó ṣẹlẹ̀ káwọn tó bẹ̀rẹ̀ sí ní operate. Ó wá yà wá lẹ́nu pé primary yẹn ó padà ṣẹlẹ̀. Ẹ rí i pé mi máa ń sọ nígbà yẹn, torí mi ò kí ń sábà sọ̀rọ̀ kó wá tó di ọ̀la kí n tún sọ wípé ọ̀rọ̀ tí mo sọ yẹn mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo ohun tí ẹ bá bí mi, tẹ bá check profile mi, ẹ rí i pé gbogbo ẹ̀ lẹ́ máa bá ń bẹ̀. Ohun tí mo fẹ́ sọ ni wípé mò ń tẹnumọ́ wípé wọ́n máa ṣe primary, wọ́n dẹ̀ ṣe.
Ṣùgbọ́n ìdìbò 2023, mò ń tẹnumọ́ wípé Ọlọ́run nìkan ló mọ bó ṣe fẹ́ rí, ènìyàn ò lè sọ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pe ara wọn ní olóṣèlú tó jẹ́ ọmọ Yorùbá ló ń padà bọ̀ ní Yorùbá Nation. Lèmi fi ń tẹnumọ́ wípé ká má ní ẹnikẹ́ni lára. Then ẹ rí i pé láti ìgbà tí mo ti lọ yọjú sáwọn bàbá, mi ò fi taratara ṣe program kankan mọ́. And ìtí mo tún wá pàpà ń ṣe lénìí yìí, ó jẹ́ first time tí mo máa tún ṣe program lẹ́yìn ìgbà tí mo dé láti ọ̀dọ̀ bàbá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo bá bọ̀ níbẹ̀ tí kò ṣe gbé sí afẹ́fẹ́, ṣùgbọ́n èyí tó jẹ́ kókó jù tèmi dẹ̀rò gẹ́gẹ́ bí ọgbọ́n ọ̀dọ́ tí mo ní àti àwọn bàbá wa, àwọn ìyá wa níbí, àti àwọn bàbá wa, àwọn ìyá wa káàkiri jákèjádò àgbáyé, ó ní pé kò bá dára, kò bá dẹ̀ ní ẹwà, gbogbo ẹni tó bá sọ pé òun fẹ́ gbé ìgbésẹ̀ lórí ọkùnrin akin fún ilẹ̀ Yorùbá láti kọ ìyà, kò bá dára ká má sọ wípé báwo ni ti bàbá Akíntóyè ṣe jẹ́. Kì í wá ṣe bàbá Akíntóyè nìkan, ìwọ̀n kí n máa ń tẹnumọ́, àti Ìbà Gani Adams o àti bàbá Akíntóyè, gbogbo wọn, ká má sọ wípé báwo tí wọ́n ṣe jẹ́. Pàápàá jù lọ, ọ̀pọ̀lọpọ̀ ló ń lo orúkọ bàbá wa Chief Sunday Igboho nínú struggle yìí, nínú struggle yìí, nínú struggle yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lo orúkọ wọn tí bàbá ò mọ̀ rí, tí Chief Sunday Igboho kò mọ̀ wọ́n rí. So àwa ń fi àsìkò yìí sọ, ìwọ tó bá mọ̀ wípé o fẹ́ wà pẹ̀lú bàbá wa Chief Sunday Igboho, jẹ́ ká mọ̀ pọ́dọ̀ wọn ló wà. Ìwọ tó bá jẹ́ wípé ọ̀dọ̀ bàbá wa Ìbà Gani Adams náà ló fẹ́ wà ní, kò sí nǹkan tó burú ńbẹ̀, jẹ́ ká mọ̀ wípé ọ̀dọ̀ wọn ló ń report sí. Ìwọ tó bá mọ̀ wípé ọ̀dọ̀ màmá wa Onítìrí ló gbà wọnú Yorùbá Nation, ẹ jẹ́ ká mọ̀. Ìwọ tó bá dẹ̀ mọ̀ wípé ọ̀dọ̀ àwọn tí wọ́n lórúkọ nírìn àjò ilẹ̀ Yorùbá yìí ló tò sí, bóyá àwọn Àgbẹ̀kọ̀yà tiẹ̀ lórúkọ, OPC lórúkọ, àwọn Afẹ́nifẹ́re lórúkọ, bọ̀tí tó já kókó jù ní wípé ẹ má fi orúkọ Chief Sunday Igboho, ẹ má sọ wípé ẹ mọ̀ rí ẹlòmíì á lọ ṣe fake DP, kí ló ń pè, Photoshop, nǹkan tí ò rí, á gbé á lóun náà èèyàn Ìgbòho lòun, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ara wọn kan tó sọ wípé àwọn wà níbì kan níjọ́ tí ìjọ rally Èkó, àwọn kan wọ́n lọ kóra wọn jọ, àwọn náà ní jagunjagun làwọn, gbogbo ẹnu la fi ń sọ, wọ́n ní jagunjagun làwọn, àwọn náà ń jà fúnlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu tó fi bẹ̀rẹ̀ rally July 4 yẹn, àwọn pípì wọ́n kóra wọn sábẹ́ igi, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ bàǹtẹ́ oríṣiríṣi. In fact, èmi tiẹ̀ ń sọ lọ́kàn mi jọ yẹn pé bóyá tó bá ti di pé bàbá Ìgbòho dé Lagos rally níjọ́ yẹn o, bóyá gbogbo wọn máa dira wọn mú láti bẹ̀ yẹn, wọ́n á kàn land sí ọjọ́ ta ni. Torí ìgbà tó di bí aago 12 tẹ̀ ṣe wà lábẹ́ igi, tẹ̀ ń mutí, tẹ̀ ń búra, tẹ̀ ń pẹran fóògùn, tẹ̀ dẹ̀ ń pariwo Yorùbá Nation, títí di ìgbà tí wọ́n fi sọ wípé wọ́n ti dabẹ̀rù o, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo, àwọn people yóò kó lábẹ́ igi. Ìgbà tó dẹ̀ wọ́n dẹ̀ sọ pé Yorùbá Nation, ìgbà tó dẹ̀ máa padà wá ṣe ohun tó yà mí lẹ́nu, ìgbà tó wá padà parí ìpàdé wọn, wọ́n ní àwọn kì í ṣe Yorùbá Nation, pé àwọn Kírìjí warrior lọ́pẹ̀rẹ̀ àwọn, pé àwọn fẹ́ jagun fún ilẹ̀. So kíní yẹn ó bomi tútù sí yàn lọ́kàn. Njọ́ tí wọ́n dẹ̀ fún wọn lọ ká bàbá mọ́lé pé wọ́n lọ ṣe gbá, wọ́n lọ ṣàwo, wọ́n pe ìtójó lórí wọn. So àwọn ò bá wọn jà ẹ̀wọ̀n kí mi ò kí n sábà báyọ̀ jà, bọ̀tẹ́ máa ń sọ nǹkan tí mo tójú mi rí. Wọ́n pe lórí wọn, sọ wípé ọ̀nà tàwọn jìn sí ṣókà, pé kí wọ́n pe àwọn tó bá wà ní agbègbè. Ṣé bó ṣe yẹ kó rí lélẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. So ohun táwa ń sọ níbí, gbogbo àtàwọn wò yìí ni pé tó bá sọ pé ó yá lọ́la, ṣe ti ń gbọ́?
No going back.
Ṣe ti ń gbọ́?
No going back.
Àwa dúró tán bí o.
So a ò ní nǹkan kan, ṣùgbọ́n a ní Ọlọ́run. A ní nǹkan kan, ṣùgbọ́n kí ni o? So gbogbo Ogun State parapọ̀ làwa tá a wà ń bí. So àwa dé, a ṣèbà fáwọn ọba wa, a ṣèbà fún gbogbo àwọn àgbààgbà wa, a ṣèbà fún gbogbo àwọn tó jẹ́ olóṣèlú wa. Ṣùgbọ́n ẹni tó bá jọ́ dàlẹ̀ láàárín wọn, ẹ ti ń gbọ́?
Ikú àpá.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ kó balẹ̀ lọ.
ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni Ẹni bá ti dalẹ̀ á balẹ̀ lọ. Ohun tá à ń sọ ni wípé ìrìn àjò Yorùbá, kó wá tó di pé adágbére léni, kí ni ìrìn àjò Yorùbá? Ẹ rí wípé ní ayé ìgbà kan, àwọn baba ńlá wa, wọ́n máa ń ní àwọn ìlú tó jẹ́ wípé àwọn ìlú yẹn, ọ̀bọ máa ń wà ńbẹ̀. Àṣírí kan ni mo fẹ́ sọ yìí o láàárín àwọn ìrìn àjò tá a bá lọ. Ẹ rí wípé àwọn ọ̀bọ yìí, ìgbà tí mo wá farabalẹ̀ wádìí lọ́wọ́ àwọn ènìyàn, wọ́n jẹ́ kó yé mi pé Ṣé mi ò mọ̀ wípé ìlú tí ọ̀bọ bá ti pọ̀ sí, ogun kì í wọbẹ̀? Mi ò gbọ́ rí. Ṣùgbọ́n nígbà tá a rìn dé àwọn agbègbè kan, wọ́n jẹ́ kó yé wa wípé ìlú tí ọ̀bọ bá ti pọ̀ sí, pé ogun kì í wọbẹ̀. Ẹ̀yin tẹ́ bá tún jẹ́ àgbà, kí lẹ wí sà?
Ó dá wa lójú ní sẹ́.
Ah, ó dẹ́yìn lójú débẹ̀.
Aláwàdà.
Ṣe ti ń gbọ́ báyẹn? So now, ó wá yà mí lẹ́nu wípé gbogbo àwọn igbó wa tá a lè sọ wípé a fi ṣe, a fi sin ọ̀bọ àbí àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, àwọn òyìnbó ti wá, wọ́n ṣe kí ni o, wọ́n ti rà á.
Wà ń bẹ̀.
Up till now, wọ́n sì ń rà á. Ìyẹn làwa ń sọ wípé àárọ̀ yìí sìn, a sì ń ka program kan lórí social media tó sọ wípé wọ́n ti ń dá àwọn ère wa, àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa.
Ó ti ní wọn lára ni.
So ṣe mọ̀ pé a dẹ̀ ń sọ wípé à ń sọ kíní kan fún yín pé ayé ń padà, à ń sọ kíní kan wípé ayé ń padà lọ sí ìgbà ìwáṣẹ̀, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn alálẹ̀ wa, tá a bá ń sọ pé ẹ Sunday Igboho òòṣà, ẹ lágbájá kan òòṣà, lágbájá kan, ìwọ gan tó ń wò wáyìí náà, òòṣà kan nìwọ náà. Tó o bá ṣiṣẹ́ débẹ̀, ayé á pè ẹ́ lóòṣà. Kí ọ ní ọjọ́ tá a bá kú, a máa ń di kinní kan.
Máa ń dèrè.
Àwa ò ní ọlọ́tọ̀ lọ́jọ́ lọ́jọ́, ọ̀tọ̀ lọ́jọ́ ẹni, ọjọ́ lọ́jọ́, ìgbà onígbà, àwa ò ní bá wọn lò ó. Ọjọ́ téèyàn bá fi ọwọ́ parí, tó fèrègì jobì, tó fọ̀pá tilẹ̀, tó lọ síbi tí àwọn àgbààgbà ìdílé wọn lọ, ó ti di ère, ó ti di òòṣà. Ohun tó o bá ṣe kalẹ̀ láyé wa máa sọ nípa tiẹ̀. Ló fi jẹ́ pé tó o bá discover rẹ, tó o bá discover rẹ, tó mọ nǹkan tó yẹ kó o ṣe, tó o dẹ̀ ṣe, ó di dandan kí wọn náà kó di alágbára. Alágbára wa ní class. Bó ṣe lè ń kó lágbára tó, o máa bá wọn kan níwájú. Bó ṣe lè ń kó wájà láì lágbára tó náà, bó ṣe lè mọ níbọn tó, àwọn kan wà tí wọ́n ń fi tiẹ̀ ọlá tiẹ̀ náà gbàdúrà. Láfi ní pé ká máa ṣe dáadáa. So ìdí táwa fi wà ní wípé a fẹ́ make sure wípé gbogbo reserve areas wa ó wà secured. Àwọn ilẹ̀ wà tó jẹ́ wípé àwọn ọmọdé wa ló máa wà níbẹ̀. Kò sí pé atọ̀húnrìnwá kan wá lé wọn lọ. Ṣe rí pé vision ti wá yàtọ̀ sí pé ó yá ẹlú pópó ẹjọ́ ń kùn mọ́? No, tógun bá dé, a ò sá fógun o, Ọlọ́run ló lógun, ṣùgbọ́n àwa ò lérí ogun o. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé àwọn ilẹ̀ wa, mò ń bọ̀ sà, ohun tá à ń sọ ni pé àwọn ilẹ̀ wa, àwọn oko wa, àwọn agbègbè, àwọn agbègbè sí agbègbè, ìletò sí ìletò, tó di wípé àwọn kan láwọn Fúlàní wọ́n ń wọbẹ̀, wọ́n ń pa ìyá lójú bàbá lójú ọmọ, wọ́n ń pa ọmọ lójú bàbá lójú ọmọ, a ò dẹ̀ gbọ́ nǹkan kan. Àwọn kan tún pa odidi kọ̀ǹdọ́tọ̀ ọmọ Yorùbá, wọ́n pa síwájú police station, ọlọ́pàá ò dẹ̀ mú, a dẹ̀ gbọ́ nǹkan kan. So ohun tá à ń sọ ni wípé gbogbo nǹkan báyìí kò kí ń ṣe ẹ̀ṣẹ̀. Tá a bá sọ wípé ó tó gẹ́, ẹ lè máa wọlé wá pa wá, tá a dẹ̀ dìde. A dẹ̀ ń fẹ́ kẹ́ ẹ mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá lénìyàn nílẹ̀ Haúsá, ẹ lọ sọ fún wọn kó máa bọ̀ nílé báyìí o. Gbogbo ẹ̀yin tí ẹ bá lénìyàn, gbogbo ẹ̀yin tí ẹ bá léèyàn sí àwọn agbègbè tó jẹ́ pé àwọn ará bíi ló pọ̀ jù ń bẹ̀, àwa ń fi àsìkò yìí bẹ̀ yín, ẹ sọ fún wọn wípé kó má jẹ́ kí ilé tí wọ́n kọ́ síbẹ̀ àbí àwọn nǹkan tí wọ́n ní, kò sí iye tó ra ẹ̀mí ènìyàn o, tó o bá ti kú, ó kọjá lọ nìyẹn o. Mo ń fi àsìkò yìí, mo fi ń rọ gbogbo wa wípé ẹ jẹ́ kí a lọ máa ra oúnjẹ sílé. Ẹ jẹ́ kí a lọ máa ra oúnjẹ sílé. Ẹ jẹ́ kí oúnjẹ lọ kún inú ilé. Ẹ jẹ́ ká ní store house. Ìdí táwa fi dúró níbí nìyẹn o. Bí ìyà ò ṣe ní jẹ wá, bá ò ṣe ní ráre nílẹ̀ Yorùbá, òun là wá dúró lé o. A ò sọ wípé a fẹ́ kàn déédéé lọ máa kógun lọ bẹ́ẹ̀ nìkan, àwọn ò ráàyè ẹ o. Ṣùgbọ́n nǹkan tá a ráàyè ẹ̀ ní wípé báwo la ṣe fẹ́ secure àdúgbò wa. Àwọn ò sọ pé a gbọ́ nǹkan kan, a lárí nǹkan kan, ṣùgbọ́n gbogbo wa là ń ka ọwọ́ tó ń kàn lára ògiri. La fi ń sọ wípé gbogbo ọmọ Yorùbá tẹ́tí ẹ bá pé méjì tó dẹ̀ fi ń gbọ́ràn lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹ lọ máa ra oúnjẹ sílé. Ìwọ tó bá mọ̀ pé ò ní store àbí ibi tó bá fẹ́ gbóúnjẹ sí wípé á bàjẹ́ mọ́bẹ̀, ẹ tètè lọ máa dáko. Nǹkan tẹ́ ẹ bá lè gbìn tó lè tètè yọ, tẹ́ ẹ lè tètè jèrè, ẹ tètè lọ máa ṣe, torí pé Ọlọ́run ló lè mọ nǹkan tó lè ṣẹlẹ̀.
Ìṣẹ́jú kan.
Yàtọ̀ sí pé bóyá àwọn Yorùbá Nation kan sọ pé àwọn fẹ́ lọ àbí bóyá kinní kan, mo fẹ́ kí ẹ mọ kinní kan lénìí.
Àwọn nǹkan tí à ń fojú wá rí láàárín àwọn olóṣèlú wa, pàápàá jùlọ láàárín Labour Party, láàárín APC, àwọn nǹkan tá à ń fojú rí láàárín wọn, ó ń ṣe wá ní, ó ń kan wá lómi inú wípé Ọlọ́run nìkan ló mọ ibi tí ọ̀rọ̀ ìdìbò yìí fẹ́ yọrí sí. Àwọn Ìgbò ń sọ wípé tí àwọn Ìgbò ò bá ti wọ́ síbẹ̀, wípé táwọn ò bá ti wọlé, wípé nǹkan máa bàjẹ́. Àwọn Haúsá ní tẹ́ ẹ̀ bá ti gbé f'Àtíkù, ẹni tí à ṣẹlẹ̀. Àwọn ọmọ bàbá wa tí ó jẹ́ tara ilé wa ń bí bàbá Tinubu, wọ́n ní tí Tinubu ò bá ti wọlé, rẹ̀rẹ̀ arun. Now, àwọn alálẹ̀ gangan wá ń sọ nílẹ̀ Yorùbá wípé àsìkò tó, àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ padà sórísun àwọn. Mo dẹ̀ máa ń sábà sọ kinní kan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ènìyàn, Adéyẹmí jẹ́ Ọláwọlé Olúwọlé ẹ̀, mo rí, màá reply yín tá a bá ṣe tán. Nọ́mbà mi is always on this profile. Àwọn tó dẹ̀ mọ̀ wọ́n mọ̀, 09159531211. Àwọn èèyàn mọ nọ́mbà mi dáadáa. So tá a bá ṣe tán, màá reply yín. Ẹ jẹ́ kí n sáré ṣe round up. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ìlú ò fararọ tí oníkálukú dẹ̀ ń rí, but àwa ń fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátápátá kó mọ kinní kan lénìí. Tó o bá jẹ́ politician, tó o bá jẹ́ ọlọ́pàá, tó o bá jẹ́ army, tó o bá jẹ́ navy, ohunkóhun tó lè hùn kó jẹ́, tó o bá ti jẹ́ ọmọ Yorùbá, èmi ń rọ̀ ẹ́, gbogbo ìdúró yìí àwa ń rọ̀ ẹ́, má ever, má ever, má ever bá wọn gbógun ti ọmọ Yorùbá, má ever bá wọn lérí mọ́ ọmọ Yorùbá, torí pé tó o bá mu omi nílẹ̀ Yorùbá, tó o jẹ ata nílẹ̀ Yorùbá, tó o jẹ epo nílẹ̀ Yorùbá, tó wá jẹ́ pé wọ́n lọ́wọ́ á gbowó fún wípé kó o yìnbọn mọ́ ọmọ Yorùbá, mọ̀ wípé ìwọ gangan ló sign petition ọjọ́ òkú ẹ o.
Àṣẹ wa.
Ní kúkúrú, ní gbòǹgbò, ohun tí a dúró lé ni wípé ilẹ̀ Yorùbá kò ṣeé kó lẹ́rú. Ohun tá a dúró lé ni wípé kí gbogbo ọmọ Yorùbá kó fìmọ̀ ṣọ̀kan. Then unit to unit, àsìkò lélẹ́yìí ká bẹ̀rẹ̀ sí ní dára wa mọ̀, kó má di pé ó di ọ̀wù ọ̀wù tán, ó wá di pé ọmọ ìyá méjì ó ń kọjú síra wọn. Òun ló fà á tí àwa fi kóra wa jọ. Kì í ṣe wípé bóyá a fẹ́ lọ kọjú ogun sẹ́nikẹ́ni o, ṣùgbọ́n a fẹ́ dára wa mọ̀, a fẹ́ wá ọ̀nà tí ìyà ò fi ní jẹ àwọn bàbá wa tó ti ṣiṣẹ́ ọdẹ tó ti gbàgbé wọn sóko, àwọn ìyá wa tó ti sin ilẹ̀ Yorùbá tó ti gbàgbé wọn sí kọ̀rọ̀. Tẹ bá débi tí jagunjagun ilẹ̀ Yorùbá mi wà lénìí, ẹ bá sunkún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé tó ready àti dìde tán fúnlẹ̀ Yorùbá, tó dìde tán fúnlẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò rí ìtọ́jú. Ìdí táwa fi dúró nìyẹn wípé ìwọ̀nba àwọn tí a bá lè ṣèrànlọ́wọ́ fún, ká bẹ̀rẹ̀ sí ní ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ìwọ tó o bá wá mọ̀ wípé o ní interest, o dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, o ṣe tán àti dìde fún ìlú rẹ, fún ilé rẹ, láti má jẹ́ kí àwọn alọ́kólóhunkígbe kó wá ká ẹ mọ́lé, o lè pè sórí nọ́mbà tí wọ́n kọ síta fún wa yìí. Mo dẹ̀ tuntun pè lẹ́ẹ̀kan sí 09159531211. Kó tó wá di pé mo round up message yìí, màá fẹ́ kí àwọn chairman, bó jẹ́ ọ̀rọ̀ kan, ẹ bá mi slow tọ̀dọ̀ yín, bó jẹ́ ọ̀rọ̀ kan àbí méjì, ẹ jọ, ẹ gbìyànjú, ẹ sọ fún gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí wọ́n gbóhùn yín sà.
Ẹ kúrọ̀lẹ́ o, gbogbo ọmọ káàró òjìrè. Orúkọ mi ni Jìnà Táíwò. Àdúrà wa gbà.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Ẹni bá dalẹ̀ bá balẹ̀ lọ.
Ìgbòho ṣá.
Iṣẹ́ tẹ̀síwájú.
Ó dé padà.
No retreat.
No surrender.
Ṣèwọ́ ṣèwọ́.
Anything can happen.
Ìjáwá ọjà òsì.
Always guiding.
Ẹ jọ ọmọ, ẹ̀yin ọmọ ogun o. Ẹ̀yin ọmọ ogun o. Ẹ̀yin ọmọdé o. Orí yín ò ní burú.
Àṣẹ.
Ẹ̀dá yín ò ní gbàbọ̀dè.
Àṣẹ.
Ó ṣògùn o. Inú wa dùn, ayọ̀ wa kún. Orí wa ò ní burú, ẹ̀dá ò ní gbàbọ̀dè. Aṣíwájú wa àti alàgbà wa tó wà níwájú wa ń bì nísìnyí, tó jẹ́ bàbá àpótí ẹ̀rí, ikú ò ní pa wọ́n.
Àṣẹ.
Àrùn ò ní gbé wọn dè.
Àṣẹ.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Ẹni bá dalẹ̀ bá balẹ̀ lọ.
Ó wá fetí sára ògiri ni, ó wà nú afẹ́fẹ́ ni.
Ó wà lẹ́nu ìwé ẹni ló wá ń gbọ́rọ̀ tá à ń sọ oníwà lọ download ẹ̀ fáwọn ọ̀tá. Ní agbára Ọlọ́run, kì í san fẹ́ san, kì í wọ́ fọwọ́. Lágbára Ọlọ́run, ọmọ rí igbá kì í rí ìdí ìjókòó, onítọ̀hún ò ní rí ìdí ìjókòó. Gbogbo ọ̀tá lẹ́ka ròjìrì a máa tẹ̀ ìjẹun mọ́lẹ̀ wọlé. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ká má dé ilẹ̀.
Ọ̀rọ̀ kan àbí méjì tẹ́ bá fẹ́ sọ fún ara lé kó tó di pé mo round up. Ọ̀rọ̀ wo tẹ ní fún gbogbo ọmọ Yorùbá wọ́n wò?
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Ìgbòho ṣá.
Iṣẹ́ ìtẹ̀síwájú.
Iṣẹ́ ìgbà ló máa tẹ̀síwájú o. Orúkọ mi ni John Ọlákójú Àdìsá. Mo jẹ́ ní agbègbè Owódé Yewambi ní àwa wà. Ní kúkúrú ṣá, mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa àpótí ẹ̀rí bí wọ́n ṣe dúró tì wá pẹ̀lú gbogbo akitiyan wọn. Kò ní rẹ̀ yín o, kò ní sú yín o, àá ṣàṣe jèrè o, àá délẹ̀ lérí wa. Àwa dúró tán, a sì nígbàgbọ́ pé dandan ni kò ní ṣàìṣe, àmàdélẹ̀ lérí wa. Àdúrà wa gbà o.
Àwa ò ní ìbọn.
Alóhùn tó jù bọ́ lọ. Àwa ò ní bọ̀, alóhùn tó jù bọ́ lọ.
Fúlàní fẹ́ ṣàṣejù, ẹ̀fẹ̀ gbà fún wọn lọ́rẹ́.
Àwa ò ní bọ̀, alóhùn tó jù bọ́ lọ. O lè lò kí gbẹ́, òtún lè láyé ta. Ó lè lọ kí gbẹ́ o, òtún lè láyé ta. Ó wá ṣe sìgẹ̀sìgẹ̀ bí ẹrù Àwùsá. Alófóbọ̀ tẹ̀sí máa láyé ta. Alófóbọ̀ tẹ̀sí máa láyé ta. Ta ló lè mọ ìgbà tàbí àkókò tí Fúlàní lè dé? Ẹ ló fọ́bọ̀.
Ta ló lè mọ ìgbà
tàbí àkókò
tí Ìgbòho lè wọlé?
Ẹ ló fọ́bọ̀.
Ta ló lè mọ ìgbà
tàbí àkókò
tí Fúlàní lè dé?
Ẹ ló fọ́bọ̀.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Ìgbòho òòṣà.
Ó lè padà.
Ẹ ṣe àwọn ọlọ́mọ irú àwọn nansa tó ń ṣe yẹn, èmi ṣàrí wọ́n ń ṣe nansa ni. Nansa dẹ̀ máa ń ṣòótọ́ ń gbà mí. Now, ọ̀rọ̀ mẹ́ta tí mo kàn fẹ́ sọ, gbogbo ọmọ Yorùbá, wọ́n láwọn màmá kan ti ń fúnra wọn lápá tension. Wọ́n ní àwọn ò mọ̀ bóyá Chief Ìgbòho Sunday Májàsọ́lá, bóyá wọ́n sì wà láyé àbí wọ́n sí láyé.
Akọni bàbá wa.
Ẹ wá, mo fẹ́ fi nǹkan kan dá yín lójú lénìí. Lálàáfíà ní Chief Sunday Ìgbòho wà. Ẹ mọ̀ pé mi ò ní sọ nǹkan tí kò bá ṣẹlẹ̀.
Akọni òòṣà.
Number two, mo fẹ́ lè máa yọ mi lójú. Mo dé ọ̀dọ̀ bàbá yẹn, adẹ wọ́n dẹ̀ ń sọ̀rọ̀, mi ò lè ṣe fídíò, mi ò rántí. Adé Nàìjíríà padà tán kí n tó mọ̀ pé mi ò ṣe fídíò, torí the way tí bàbá yẹn fi ń sọ̀rọ̀ akin pẹ̀lú nǹkan tó ti là kọjá, ó lójú ọkùnrin tó lè ṣerú ẹ̀. Lèmi fi sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ń gbógun ti bàbá yìí, àánú yín ṣe mí, torí pé Ọlọ́run gangan ló yan bàbá yìí síbẹ̀.
Asáré ni kò lè lé bá.
Mo dẹ̀ wá fẹ́ bẹ̀ wá ní ẹ̀bẹ̀ kan. Àwọn ò lérí mọ́ ẹnikẹ́ni o, ṣùgbọ́n a kàn ń ṣèsọjí fúnra wa, àmúnú wa dùn ní. A fẹ́ kí gbogbo ẹ̀yin tí ọkàn yín ti ga, tó ìfúnpá ẹlòmíì ti ga pé Yorùbá nation ti parí, ẹ fa àwọn tó bá láwọn fẹ́ máa dìbò Nàìjíríà, ẹ fi wọ́n sílẹ̀ kó máa ṣe ìbò Nàìjíríà wọn. Ṣùgbọ́n àwa Yorùbá, àwa dúró tán, a dẹ̀ dúró pé ẹ má sọ wípé bóyá kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation mọ́. Yorùbá nation ti wà tipẹ́tipẹ́, ó sì wà, ó dẹ̀ tún sì máa wà láṣẹ Ọlọ́run. Ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ bẹ̀ yín rèé, mo ní gbólóhùn mẹ́ta tí mo fẹ́ sọ. Ẹlẹ́ẹ̀kínní òun ni wípé tó bá ṣẹlẹ̀ wípé a gba Yorùbá nation lójijì, torí pé lójijì bí ọkọ ìyàwó ló máa wọlé, ẹ má jẹ́ ẹ bá mi kọ̀rọ̀ yìí sílẹ̀, ẹ má jẹ́ kí arẹ́nikẹ́ni tó máa lóun fẹ́ takù bàbá Akíntóyè o. Gbogbo ẹ̀yin agitator, gbogbo yín lẹ̀ ń ṣe dáadáa, ẹ má jẹ́ ká rí ẹnikẹ́ni tó máa sọ wípé bàbá Akíntóyè ló kù tóun wá fẹ́ máa fi ọ̀rọ̀ wọn ta yín. Ìyẹn lẹ́lẹ́nìkíní. Bó jẹ́ oṣù 3, ẹ jẹ́ kí bàbá Akíntóyè, ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ front gẹ́gẹ́ bí olùdarí ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni bàbá.
Àwa mọ̀ pé àwọn kan ti wà, àwa mọ̀ pé ẹ̀yin kan wà tẹ̀ ń wò wá báyìí, àmọ̀ pé ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ ò jáde, ẹ ò dún pẹ́kẹ́ǹsìn ààrẹ yín ta báyìí. Ṣùgbọ́n tó bá dìgbà yẹn, ìgbà yẹn lẹ máa jáde pé ẹ̀yin ní professor, ìgbà yẹn lẹ máa jáde pé ẹ̀yin ní masters degree, ìgbà yẹn lẹ máa sọ wípé ẹ ní doctorate. Torí náà ọkùnrin yẹn ò yẹ láti lead yín. Ẹ jọ one house mú bọ̀. Ìgbà yẹn lẹ máa sọ wípé bàbá yẹn ò yẹ láti darí ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ o. Ẹni tó bá dánrú ẹ̀ wò nígbà náà, alálẹ̀ àbí.
Àwa ń fi àsìkò yìí sọ ìdí tí ara ìkan pàtàkì ẹlẹ́ẹ̀kejì rèé nínú mẹ́ta tí mo fẹ́ sọ fún wa. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa tó wà lókè òkun, wọ́n fẹ́ wálé, ara ni wọ́n. Kì í ṣe bí ti pé bóyá wọ́n yọ̀lẹ́ lọ́ fi lọ, kì í ṣe bí ti pé bóyá wọn ò lè ṣiṣẹ́, ṣùgbọ́n torí pé wọ́n rí pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà kò rọrùn ló ṣe lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó dẹ̀ takú sọ́hùn, problem tọ́pọ̀lọpọ̀ wọn ń face, inú wọn ò dùn. Ara ẹ̀ ni wípé kẹ́ ẹ fẹ́ fi iṣẹ́ ránṣẹ́ sẹ́lòmíì, bí iṣẹ́ aṣínà tọ́nà ẹ̀ fi máa là, bí iṣẹ́ ìyọnú tó fi máa rí olóore, bí iṣẹ́ agbélépọ̀tá tápá yóò fi ní ka. Iṣẹ́ míì wà, inú igbá, inú igbá ló máa wà, ẹ ò lè fi ránṣẹ́ sí wọn lọ́hùn. Tẹ bá gbé dé ẹ́mbásì, àwọn òyìnbó á sá lọ. Tẹ bá gbé dé ẹ́mbásì, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní béèrè nọ́mbà yín pé ta leléyìí. Wọ́n lè torí ẹ̀ deport ẹni tẹ́ fi ránṣẹ́ sí. Meanwhile, àwọn òyìnbó ń lo kínní yìí. Odidi Queen of England kú, wọ́n fòbúkọ ṣe tutù. Àwọn ọlọ́pàá gan ló mú òbúkọ dání tí wọ́n lọ fi ṣe tutù. Ó wá sọ fáwa nílẹ̀ Yorùbá wípé gbogbo nǹkan táwa ń ṣe yẹn o kò nítumọ̀, àwọn dẹ̀ ń kó wọ́n lọ ń lò ó. Torí náà, Yorùbá Nation pé oríṣiríṣi, Yorùbá Nation ó pé oríṣiríṣi. Yorùbá Nation kan wà, Old Testament, mo máa ń tẹnu mọ́ Old Testament tí wọ́n dẹ̀ jẹ́ dẹ̀rẹ́. A ò sọ wípé a kó yan wọn kéré. Old Testament làwọn Afẹ́nifẹ́re, wọ́n ti pẹ́ lẹ́nu Yorùbá Nation. Yorùbá Nation ni wọ́n. Old Testament ni àwọn Àgbẹ̀kọ̀yà, wọ́n ti pẹ́ lẹ́nu ẹ̀. Yorùbá Nation náà ni wọ́n jà fún. But Yorùbá Nation OPC náà, Old Testament ni wọ́n, wọ́n ti pẹ́. Àwọn bàbá nìyẹn, àwọn ẹ̀gbọ́n nìyẹn, ara wa sì ni wọ́n, àwọn ò kó wọn dànù. Ṣùgbọ́n New Testament Yorùbá Nation, òun làwọn tó tẹ̀lé bàbá Ìgbòho. Àdẹ̀ torí ẹ̀ sọ wípé àwọn tó ṣáájú wa, a sọ pé báwo ni tí wọ́n ṣe jẹ́. Àwa sì gbà pé òjíṣẹ́ kan ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ohun táwa ń sọ nísinsìnyí ni wípé kí gbogbo wa, àti Old Testament o àti New Testament o, ká fìmọ̀ ṣọ̀kan, ká dẹ̀ dì kan náà. And gbogbo àwọn ọmọ wa tó wà lókè òkun, ká fi wọ́n lọ́kàn balẹ̀ pé létí tòrò. Ẹ yé gbàgbọ́ wípé wọ́n ti pa gbogbo ọmọ Yorùbá tán, kò síbi tẹ́ lè dé sí mọ́, kò sí security. Òótọ́ ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kì í ṣe irú ọ̀dọ̀ tiwa. Ẹ rí pé àwọn èèyàn ló dúró tó ń kọrin, tó ń sọ̀rọ̀ yìí. Àwọn díẹ̀díẹ̀ ṣì wà tó dúró tán, tẹ́yìn náà bá ti ready láti ṣe gẹ́gẹ́ bí ọmọ akin. Now finally, à ń fẹlẹ́ iye yín wípé àwọn ò gbàgbé torí ẹ̀sìn, torí Christianity, torí Islam, àwọn ò gbàgbé ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá o. Tí Jésù fi máa dé, àwa máa máa ṣe. Ìwọ tó bá lọ sọ pé o fẹ́ kó nílẹ̀ Yorùbá, fẹ́ lọ sí pé àwọn ìgbà kan wà ẹlòmíì. Ẹ ṣe, wọ́n ti padà dé. Ìwọ tó bá sọ wípé o gbàgbé ilé, rántí pé ńṣe ló sọ àpò ìyàkọ́ o. Tó o bá wà nílé ẹ̀ ń sìn, o lè ṣe èkuru. Ẹlòmíì wà, èkuru lásán ló kàn máa ṣe. Díà abọ́rẹ̀ sí òwò, á ṣàdúrà, á dẹ̀pin. Ẹlòmíì wà, odò ló máa lọ, á lọ da súwìtì síbẹ̀, á da oyin síbẹ̀, ọ̀nà á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní da. Tó bá lọ da súwìtì sódò òyìnbó, ọlọ́pàá gbé ẹ. Tó bá lọ da èkuru sókè odò òyìnbó, ọlọ́pàá wọn ti wà ńbẹ̀ tó máa mú ẹ. Ẹ ṣe, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń tẹ̀, wọ́n ti dá wa padà. So àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá ló wà, bó ti wá fi ọgbọ́n ẹ̀wẹ̀ tó ti fi kó lọ. So tí a bá lè fìmọ̀ ṣọ̀kan, àwọn nǹkan wà tó jẹ́ wípé tó o bá ń ṣe fún ẹgbẹ́ ayé, tó ń ṣe fún ẹgbẹ́ ọ̀run, dandan ni kó o dènìyàn láyé. Kò sí nǹkan tó ń jẹ́ pé òrógolo. Iṣẹ́ kan ni mo sọ yẹn o, kéèyàn kan déédéé bọ́ra ẹ̀ sí òwò, ó ní gbólóhùn àdúrà tó. So àwọn nǹkan wọ̀nyí, ilé ló wà. Tó o bá wálé, ẹlòmíì wà, wọn náà fẹ́ bọrí fún wọn, lọ ń bọrí fún fọ́tò wẹ́. Mo gbàgbọ́ nínú agbára àdúrà, kò síbi táfẹ́fẹ́ ò lè dé. Ṣùgbọ́n the best ni kó o dúró kọ́ mọ́ẹ̀dì yẹn, kó fi lọ orí ẹ̀ báyìí, kó dẹ̀ ṣe gbogbo nǹkan tó máa ṣe ìtẹ́ ẹ̀ kó. But ibi tó lọ sá sí yẹn, ṣe o lè rí ṣe lọ́hùn dáadáa? Òótọ́ ni pé àwọn ètùtù wà tó lè gbé nílé tá kùn ẹ̀ lára ń bẹ̀ o, ṣùgbọ́n kò sí nǹkan tó dàbí ilé. Ibi tá a fẹ́ parí ọ̀rọ̀ wa sílẹ̀ nínú yẹn. Torí náà, ẹ má takò ìṣẹ̀ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ ṣe òní kó má sin Jésù, ó ṣẹ̀ṣẹ̀ ṣe kò sọ pé kó má sin ànábì mọ́mọ́. Ṣùgbọ́n ṣá o, ó ní nǹkan tí wọ́n ń ṣe nídìílé ẹ, tó o bá ti yọwọ́ ń bẹ̀, wàá di kòròfo. Lágbára Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ò ní gbé sóko ẹrú o. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ kéré oko délé, apá ọ̀tá ò ní ká yín.
Lẹ́ẹ̀kan sí, àwọn ò gbógun tẹ́nikẹ́ni o, àwọn ò gbógun tìjọba Nàìjíríà o, àwọn ò gbógun tó lóṣèlú o. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá sọ wípé ilẹ̀ Yorùbá ò ní sinmi, ẹnikẹ́ni tó bá sọ wípé ilẹ̀ Yorùbá ò ní débi tó fẹ́ dé, bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, òun gangan ló máa jẹ́ ètùtù fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ love, tẹ́ ń tẹ like, tẹ́ ń tẹ share, lágbára Ọlọ́run, ẹ ò ní wálẹ̀.